Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni èèyàn kan tó pè mí lánàá tí ó ní òun fẹ́ ṣe 50th birthday òun, pé òun dẹ̀ mú aṣọ, pé but òun wà reluctant láti fi aṣọ lọ̀ mí. Ó ní because gbogbo èèyàn máa ń sọ pé mo máa ń sọ pé kó má mú aṣọ. Mo wá ní nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Mi sọ pé kí èèyàn má mú aṣọ, because àwọn tó bá mọ̀ mí, I love taking clothes, but I love taking clothes with my sense. I'm not going to be a follower. Mi ní ṣe follow follow. Màá prioritize nǹkan tí mo ní ṣe kí n tó mú aṣọ. If tó bá fẹ́ mú aṣọ tó bá wà reasonable to me, I will take it. Mi ní fi aṣọ mímú nira mi lára. Mi dẹ̀ ní jẹ́ kí èèyàn kan fi aṣọ tí wọ́n fẹ́ mú kó fi ni mí lára. Èèyàn máa ń ṣe nǹkan ni, èèyàn máa ṣe priority nǹkan tó fẹ́. Ṣé owó ilé mi mo kọ́kọ́ fẹ́ san, àbí owó mọ́tò mi ni mo kọ́kọ́ fẹ́ san, àbí owó aṣọ ni mo kọ́kọ́ fẹ́ san kí n tó san owó ilé, kí n tó san owó mọ́tò? So nǹkan tó bá wà important sí oníkálukú ni kó ṣe. But mi sọ pé kí èèyàn má mú aṣọ. Nǹkan tí mò ń sọ ni pé kí èèyàn mú aṣọ pẹ̀lú ọpọlọ. And for me, even I was discussing it with my sister yesterday. Mo like mú aṣọ, and when I go to YouTube videos, àwọn tó ń ṣe party Nàìjíríà, àwọn tó tiẹ̀ jẹ́ billionaires, tó jẹ́ millionaires, wọ́n máa ń mú àǹkárá, because to me, tí wọ́n bá mú aṣọ ń gbà mí, ah, you won't feel left out. You won't feel superior or inferior to people at the party. The only thing ni pé nǹkan tí wọ́n bá lò, accessories tí wọ́n bá lò ló tún máa gbé aṣọ míì yọ. And òyìnbó ṣe aṣọ ni, wọn ò ṣe fitting. So mo sọ fún mo tó bá mú aṣọ tó wà reasonable, definitely máa bẹ́ẹ̀ mu, because sometimes people that are very close to me, wọ́n mọ̀ pé mo like flashy colour. I love colourful things. So tó bá mú aṣọ, irregardless, ó tẹ̀lé má wà colourful, tó bá wà reasonable, má bẹ́ẹ̀ mu. So mo á ní kó fún mi ní nọ́mbà, ó dẹ̀ fún mi ní nọ́mbà, mo dẹ̀ Zelle owó aṣọ sí. That's not what I'm saying, because àwọn èèyàn mi kàn máa sá lọ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ni, ọ̀kọ́rọ̀ yẹn máa dùn wọ́n tó wọ́n jẹ́ àpà. Mi sọ pé kí èèyàn máa mú aṣọ. Nǹkan tí mò ń sọ ni pé ẹ mú aṣọ pẹ̀lú ọpọlọ orí, ẹ má nira yín lára láti mú aṣọ. Ẹ má gbé ẹrù ẹlẹ́rù rù kẹfà tí yín sọ́wọ́. Èwo ló wà important sí yín nínú aṣọ mímú àti nǹkan míì tẹ́ fẹ́ ṣe? Then ẹlòmíì máa sọ pé ṣèbí àwọn gbé aṣọ, èmi gbé aṣọ fún wọn. Yes, mo lè gbé aṣọ fún yín. You have the right to say yes or no. Tó bá dẹ̀ sọ no, ìyẹn sọ pé a máa jà, because ó lè jẹ́ ó sọ no lọ́dún yìí, ó lè jẹ́ next year ó máa sọ yes fún aṣọ tí n bá mú. Then kí ọmọ máa rò pé pocket olúkálùkù wà the same ní every time. Ó lè jẹ́ nǹkan tí mo fẹ́ fowó ṣe ó ti pọ̀ jù lóṣù yìí, ó lè jẹ́ next month, ó lè jẹ́ pé ó máa dínkù tó máa faṣọ lọ̀ mí tí mo dẹ̀ máa ní yes. Then tí n bá faṣọ lọ̀ ẹ́, mo lè faṣọ $50 lọ̀ ẹ́ pé kó bá mi mú, wàá mú. Á wá di following year, wàá gbàṣọ wọn 450 wá fún mi. Kò jọ rárá. I'm not going to take it, because $50 to 450 kò tiẹ̀ jọ. Ó lè sọ pé torí pé ó bá mi máa ṣọ $40 nsìn, mo fẹ́ máa bẹ́ẹ̀ máa ṣọ $360. No, but tágbára mi bá ka nígbà yẹn náà, mo sì lè mú, because it depends on how people are very close to me. But irregardless how you are close to me, tó bá mú aṣọ tó reasonable for me, I'm not going to take it. The only thing tó lè ṣe ni pé má invite me sí party ẹ, and you save me time láti gbé mọ́tò mi sọ́nà, láti ra gas sọ́nà. Nǹkan mi tó yẹ kí n ṣe, mo fi sílẹ̀, mo wá sí party ẹ. And Nigerian party, ìfẹ́ nìyàn fi ń wá. A lot of parties tá máa ń lọ, same ojú ló máa rí ń bẹ̀, same oúnjẹ, same music, so same drama. So anybody bá wá sí party anybody, wọ́n nífẹ̀ẹ́ yàn ni. But má sọ pé nítorí pé wọn ò bẹ́ má aṣọ nísìn, ò ní bá wọn mú aṣọ. No, to me, I will mú aṣọ anytime. Tí bá dẹ̀ mú aṣọ, mo sì lè wọ nǹkan mi. Ẹlòmíì á sọ pé òun máa aṣọ òun ò wọ̀ mọ́. No, no, owó mi mo fi rà, máa wọ̀. But ẹ má ṣì mí gbọ́, because mo rántí fídíò kan tí mo kọ́kọ́ ṣe náà tí mò ń sọ̀rọ̀ pé kíyàn sọ no, you run to people and say, ah, they are talking about you.
And nǹkan tí mo wá sọ fún onítọ̀hún yẹn nígbà tó pè mí pé, when people say I'm talking about you, ta ló nífẹ̀ẹ́ jù nínú àwọn méjèèjì? Ṣé ẹni tí ó jẹ́ pé ọ̀nà rẹ̀ ìgbẹ́ rẹ̀ ìgbẹ́ ló ní kokoríko ló nífẹ̀ẹ́, àbí ẹni tó sọ pé ọ̀nà rẹ̀? So some people, they are growing up, but they are not they are growing older rather, they are not growing up. Ẹ má yẹ kéèyàn kan use yín. Don't be a follower. Tó bá lè afford something, buy it, but má nira ẹ lára. Má mú aṣọ tó yẹ pé ọjọ́ kejì ẹ̀mí á gbé sókè pé báwo ló ṣe fẹ́ sanwó. And if you are a millionaire, why not? O lè máa ṣọ $2,000, at least o ti jẹun sínú ni láti rà. Then party kò gbọ́dọ̀ jẹ́ GoFundMe, because a lot of parties in sin ẹ gbé aṣọ ẹ sí ìta. Kì í ṣe dandan kíyàn ṣe party. I will continue saying it. Èyí lẹ sọ pé orí yín kún kó wá bá yín fà. It's not compulsory pé kẹ́ ṣe party, but ẹ tó bá fẹ́ ṣe party, ó láti ní owó. Kì í ṣe owó tó bá rí nídìí aṣọ ló yẹ kó sọ pé òun fẹ́ fi ṣe party. That's what I'm saying. So some people, they are instigator of conflict. I don't really care for those people, but àwọn tó bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni mo target ọ̀rọ̀ mi fún, because ẹlòmíì wọn ò lè gbóòótọ́ ọ̀rọ̀ mọ́. Even kí Ọlọ́run sọ sí wọn létí pé ìgbẹ́ ló ń lọ, ìgbẹ́ ló sì máa kọrí. So because they don't have a mind of their own, they like to be a follower, which is okay, but I'm not going to follow anybody. No, I will do whatever I have to do by myself, because eagle flies alone. I'm not going to máa ṣe follow follow or I want to belong to nonsense. No, I'm not going to do it. I'm too old for that now. So tó bá mú aṣọ tó wà reasonable, I will take it anytime. And for that lady, I already Zelle the money and she called me back pé òun ti ló dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. Tí o bá mú aṣọ tó wà reasonable, I will take it, but tó bá lọ mú aṣọ tó yẹ pé ó máa ní mí lára, I'm not going to take it, because mo ní nǹkan tí mo fẹ́ fowó ṣe. Mi lè rọjú máa sunkún sínú ọ̀ kí wàá mú aṣọ ń sìn kó di lọ́la kí payment mọ́tò mi due, kí má lè san payment mọ́tò mi. Èwo ni ṣé orí èèyàn tiẹ̀ pé fún gbogbo yẹn? Orí èèyàn ò pé náà. Èèyàn á máa sunkún kiri, wàá máa wọ́ ẹ tó máa yẹ lówó náà. Èèyàn máa prioritize nǹkan tó wà important life èèyàn nìyẹn. Kí tó mú aṣọ, màá kọ́kọ́ sanwó ilé mi, màá sanwó mọ́tò mi, màá san utilities bills mi, màá róúnjẹ sílé. Then tó bá ṣẹ́kù, mo lè mú aṣọ nínú ẹ̀, but mi ní kọ́kọ́ mú aṣọ kí wàá máa ronú pé báwo ni mo fẹ́ ṣe sanwó ilé mi. No, wọ́n ṣépè fún onítọ̀hún yẹn nìyẹn. So nǹkan tí mò ń sọ ni, I'm not going to do that. So lady yẹn, mo sọ fún, anytime if you want to do anything, tó bá fẹ́ máa ṣọ, I will take it. Mi sọ pé kí wọ́n má mú aṣọ. Nǹkan tí mò ń sọ ni pé kí wọ́n mú aṣọ pẹ̀lú orí pípé. Ọlọ́run má mú gbogbo wa. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.